Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Àwo wa tún ráwo nítorí pé gbogbo náà là ń dúpẹ́, làwọn béèrè lọ́wọ́ Ọlọ́run ọba kó fún wa ní oore ọ̀fẹ́ pé tá a bá ti sọ pé báyìí la ṣe fẹ́, kó sì jẹ́ kó rí bẹ́ẹ̀. Òun fi kí gbogbo akáàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé lónìí. Adéjọkẹ́ Bákàrè lórúkọ ti tèmi, ọ̀dẹ̀ òdùnbí ẹ ní pé kí ni ìsọsọ pé wa tó tó ráwo ẹ ṣìjọ́ wò láì dágbére fúnra wa lórí ètò pa máa fi ayọ̀ àti ire pàdé yẹn lá ń pè ní lónìí gangan lóní mùkúlùmùkẹ́ni ọlọ́ọ̀ba tó fún wa láǹfààní tójúrójú tóhùn tún gbóhùn ọ̀dẹ̀ òdùnbí. Ẹ̀yin olólùfẹ́ wa káàkiri níbi tí ẹ ti ń wò mí ní déédéé àkókò yìí, mo kì í pé ẹ kú kalẹ̀ torí mi ò mọ àkókò tó bá yín, bóyá àárọ̀ ni, bóyá ọ̀sán ni, bóyá òru ni, bóyá ìyálẹ̀ta ni, mi ò mọ àkókò tí ètò yìí tó dé sí ojú ìwòran yín. Ṣùgbọ́n gbogbo àkókò tó bá jẹ́ ní ọ̀dọ̀ yín, àkókò tó dára, àkókò ire òun ló jẹ́. Ṣẹlẹ́pẹ́ náà ń gbìyànjú, ọ̀rọ̀ wa dàbí aláǹgbá ni tó ta pọ́n látòrí ògiri, látara ògiri tó bọ́ sílẹ̀ ló bá ṣe rí báyìí. Pé tẹ́ ẹ̀ bá yìn mí, mo yinra mi, ẹ̀ mo yin ẹ̀yin ara lé. A kú sùúrù, a kú ìfẹ́, a kú kó lè dáa tí gbogbo wa ń bá káàkiri tá a sì tún ní sí ara wa. Ẹ máa gbàgbé o, kẹ́nìkan kó sọ fẹ́nìkan, kẹ́lómi tó sọ fẹ́lòmíì pé Ká Ṣàlàyé ó ti bọ́ sórí afẹ́fẹ́. Tó bá ṣeé ṣe, nǹkan tẹ́ ń sè nílé ìdáná yẹn, ẹ̀rọ ayé náà sílẹ̀ torí nǹkan tá a fẹ́ sọ lórí ètò lẹ́nìí ó máa jẹ́ nǹkan tí gẹ́gẹ́ bí ìṣe wa ẹ̀ náà kò ti mọ̀ wọn kì í bá wa lábo òdìndín báyìí ni pé a máa tún kẹ́kọ̀ọ́ lẹ́yìn ọ̀dọ̀ ara wa. Máa kẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ yín, èmi náà kẹ́kọ̀ọ́ láti ọ̀dọ̀ yín náà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ máa ń pè lóòrèkóòrè. Ẹ adúpẹ́ gidigidi. Àkú fún yín lówó tẹ́ fi ń ra káàdì pé a bá fún yín ni ìfẹ́ tẹni náà ni, àti pé kó lè dà tí ẹ fẹ́ kí ó jẹ́, mo lè fi ń ṣe gbogbo eléyìí. Adúpẹ́ lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run nípa náà fẹ́ kárìíre bára wa ṣe. A ní pé thank God it's Friday. Ẹ Friday ni, ẹ máa gbàgbé ẹ̀yin èèyàn wa pátápátá, ilé ìjọsìn ẹ lọ, ìyẹn mọ́ṣáláṣí fún Jumat, ẹ lọ kírun. Ọlọ́run á gbọ́ àdúrà wa, alákàbí iṣẹ́ olóore fún gbogbo wa. Ẹ mọ̀ ní pẹ̀rùn nìkan ẹ fẹ́ lọ kí o, ẹ tètè dé mọ́ṣáláṣí kẹ́ ẹ gbọ́ wá sí ẹ, kẹ́ ẹ lè mọ ìtumọ̀ àdúrà tẹ́ ń gbà àti bẹ́ẹ̀ ṣe fẹ́ gbà. Tí ò bá tí ohun tẹ́ ń béèrè tí ò bá tí ì bọ́ sí i, kì í ṣe pọ́lọ́hún ò gbọ́, ó gbọ́, ṣùgbọ́n fẹ́ ṣe ní àkókò tí ó máa yẹ gbogbo wa. Á dẹ̀ ṣe lákòókò tó máa yẹ wá, tó yẹ pé ẹ̀mí wo ò ní sọnù sí i lágbára Ọlọ́run Elédùmarè. Aníkàgbà bí ìwọlé ká ní pé etí tó gbà ló yẹ kó gbà bọ̀. Ìyẹn ní ti ọ̀gbẹ́ni wa Olúwadáre Àlàbá tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ nígbà kan rí, tó kẹ́kọ̀ọ́ gboyè ní iléèwé fásitì ìyẹn LAUTECH tó wà lÓgbómọ̀ṣọ́, èyí tó lọ bínú fi ìwé sátífíkẹ́ẹ̀tì tán fún sílẹ̀ pé ẹ gba ìwé yín, gbogbo owó tí mo san fún yín ẹ bá mi kó. Ó mọ̀ ṣàlàyé ìdí tó fi gbé gbèsè. Ó látìgbà tó ń ti parí, òun ò ríṣẹ́ gidi ṣe, iṣẹ́ tí ò ní ìtumọ̀ òun náà fi ń lọ òun. Òun wá wò pé ìjọ òun lọ́wọ́ bó ló ń fẹ́ bá yàrá já báyìí. Ńgbà tó ń ro títí títí tí pé bàbá tó tọ̀ òun nílé ìwé 70 ọdún, bàbá yìí ti di 70 ọdún, bàbá yìí lòun yáwó kóun fi kàwé ni, kóun fi rán òun nílé ìwé. Ọwọ́ bàbá yìí lòun tún ti lọ yáwó. Bàbá wọn sọ pé òun tún lè mọ yáwó fún ẹ mọ́, ìwọ tó yẹ kó wá máa fún òun lóúnjẹ, ó tún padà wá kóun tó máa tún fún ẹ lóúnjẹ. Ó lóun sì níyàwó òun lọ́mọ méjì. Òun wá da gbogbo ẹ̀rọ pé ẹ tiẹ̀ gbọ́ gbogbo owó tán fi tó ń lọ san fún LAUTECH pé kí ayé òun o kó fi nítumọ̀ tó ń bá ti kàwé gboyè tán o, ìpè pápápá kóun ríṣẹ́. Ibẹ̀ ni Kó lè máa tọ́jú bàbá àwọn àti ìyàwó àtọmọ, tó máa kó tó máa tọ́jú ara àwọn àtẹbí, kó lè wúlò láwùjọ. Lágbà tó ti ṣe tán, òun rí nǹkan kan ṣe, òun rí kan ṣe kan. Ó sì ní pé entertainer lòun, àwọn tó máa ń fọ̀yàyà adẹ́rìn-pòṣónú, tó máa ń ṣàtọ́kùn níbi ayẹyẹ ní lóríṣiríṣi. Ó ní pé tóun máa ń ṣe ni. Ó lóun tiẹ̀ jáwé olúborí nígbà tó ń wá ilé ẹ̀kọ́ tí iléeṣẹ́ alágbèéká kan tó pe ìpè fáwọn tó bá ní ẹ̀bùn níbẹ̀. Ó lóun jáwé olúborí ńbẹ̀. Ó lóun wá lọ wá bínú gbàgbọ́ tó gbọ́ ẹ̀ pọ̀ pé kóun tiẹ̀ gbìyànjú pé tóun bá dáwé wọn padà kán fún un lówó tó ń fi kàwé, òun á lè kó jọ láti fi kíni, láti fi gbéra lárugẹ, kóun fi ṣé rebranding, kóun fi brand ara up, kóun fi touch up, kó yẹ pé tóun bá rẹwà lójú wọn lè máa pè òun fún àwọn nǹkan tóun ṣe. Nígbà tí mo kàn rẹ́rìn ni mo ní Ọlọ́run ṣàánú. Nígbà tí ó wá ń gbé gbèsè láti lọ ṣerú nǹkan báyẹn, ọ̀pọ̀lọpọ̀ bí èyí ẹ náà ló wà ń gbòòrò tí ò mọ̀ níṣẹ́ tọ́yìn ti dọ́gbọ́n, tán ti dàrò, tán ti dàrò lọ́lọ́kùn òjọ̀kan. Nígbà tí mo wá ka ìtàn náà, ìròyìn náà síwájú, mo wá rí i pé ẹ̀kọ́ tọ́mọ yìí lọ kọ́ nílé ẹ̀kọ́ gan, ṣé ó nílò láti lọ sọ yìí pé òun fẹ́ lọ dáwèé certificate padà kó ń gba kó ń gbowó, àbí ṣe kó sọ pé òun ò níṣẹ́ nígbà tó kẹ́kọ̀ọ́ gboyè nínú kíni, ìmọ̀ agricultural extension and rural development. Agricultural development pẹ̀lú gbogbo òpolongo tó ń lọ káàkiri, wá darapọ̀ máwọn àwọn làgbẹ̀ lọ́ba, àwọn làgbẹ̀ níjòyè, àwọn nígbà, àwọn làwo, ó wá rí kankan tó lè lọ darapọ̀ mọ́ kó o tiẹ̀ bẹ̀rẹ̀ pé nǹkan báyìí ló fẹ́ máa ṣe. Wọ́n là lè máa sin ẹja nínú ilé wa gan, a lè máa gbé tòmẹ́tò nínú ilé wa. Ó wá jẹ́ ní tó wá kàn ẹ́ kù ni pé kó o kàn lọ dá gbogbo ẹ̀ lẹ̀. Èmi ò rí bá wí o, bóyá ńgbà tó ń rò ó kò réèyàn tó máa sọrú nǹkan tèmi ń sọ fún un, bóyá ká pé ńgbà ká pé nǹkan tá a mọ́ra tó bá sọrú nǹkan báyìí fún mi ní àà agriculture lọ́hùn lọ́hùn kékeré ní gbogbo yẹn. Àwọn nǹkan gan ṣe tọ́lọ́pẹ́ tó bá darapọ̀ mọ́ wọn, ẹ wọ́n máa bá wọn, ó lè ní pé kó máa bá wọn ṣe owó tó bá ń fún ẹ kí wọ́n náà fi bẹ̀rẹ̀ nǹkan ọ̀gbìn níbẹ̀. Gbogbo wa pátápátá kò sí, ọ̀pọ̀lọpọ̀ ló ń kérora pé bí kinní ṣe ń lọ, bí kinní ṣe ń lọ, ọ̀pọ̀lọpọ̀ ló ń kérora ẹ̀. Ṣùgbọ́n yẹ ká gbìyànjú ká máa ranra wa lọ́wọ́, káwa náà lè ran ẹlòmíì lọ́wọ́. Káyọ̀ pé láyé ìgbà kan ni pẹ̀lú nǹkan tọmọkùnrin ṣe, iléeṣẹ́ bíi mẹ́rin márùn-ún lè láti lè gbọ́ pé à máa bọ̀ wá àgbẹ̀ sẹ́nu iṣẹ́, máa gbọ́n bí iṣẹ́. Ṣùgbọ́n ó kàn pariwo ní gbogbo tó ṣe náà, kò sí kankan tó pé pé ìjọba gan ò pé pé ó yá máa bọ̀. Ṣó ti yẹn sìn oníkálukú náà ni oorun mọ́ra kọ́lọ̀ ń ṣàánú wa. Ọ̀gbẹ́ni Dáre, Ọlọ́run bá a ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, kì í ṣe pé yóò yẹ gbogbo wa, kò ní yẹ ẹlẹ́ẹ̀lẹ́. Ẹ jẹ́ ká wá sọ tiẹ̀ tó ń ṣẹlẹ̀ nínú àwọn ẹgbẹ́ òṣèlú wa ní ráńpẹ́. Ṣàpọ̀lú 2023 ti súnmọ́ tòsí wa. Oṣù wo la wà? Oṣù kẹsàn-án. Ìdìbò máa wáyé ní oṣù kejì. INEC ti ń gba àwọn ad hoc staff tó máa ṣiṣẹ́ ní gbogbo àkókò yìí. Ìyẹn ti lọ bẹ́ẹ̀, ìyẹn àbúrò yẹn bẹ́ẹ̀. Àwọn PDP, gbogbo ẹgbẹ́ òṣèlú náà ló ní tiẹ̀ nú tó jẹ́ pé wọ́n ń fa lọ́tún fa lọ́sì, faction méjì ni oníkálukú ṣáà ń ṣèjọba ẹ̀. Èyí tí ó dẹ̀ pé àwọn kan wá di pé irọ́ wa àfẹ́ bẹ́ẹ̀ ṣe tó yìí, bá ṣe fẹ́ tó lọ́tọ̀ọ̀tọ̀ ni, ṣùgbọ́n tí wàá tó bó ṣe wù wọ́n báyìí, ìyẹn lẹgbẹ́ òṣèlú PDP. Tẹ́ bá gbàgbé, ọ̀rọ̀ yẹn ti wà ńlẹ̀ láti gbà tí wọ́n ti di pé ẹni tí wọ́n mú ọmọ oyè tí wọ́n fà kalẹ̀ tó máa díje dupò ààrẹ ní ọdún 2023 fún ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn ni bàbá wa Abubakar Atiku. Ńgbà tí wọ́n dẹ̀ á fà á, tó ti ń fà á pé a tó ti mú gbákejì ló bá tún di iṣu ata pẹ́rẹpẹ̀rẹ. Ẹ wọ́n ti wá ń fà á báyìí. Ńgbà tó tákòókò kankan ní àìrọ̀ àwọn ò fẹ́ kí tí ọba ti jẹ́ pàtíkù náà ni ìyẹn àwọn tó ń tẹ̀lé Nyesom Wike tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ìbònà, southern part lọ́dọ̀ wa ń bíbà, ìsàlẹ̀ lárùn gbùngbùn, òun ni àtàwọn tó tẹ̀lé lẹ́yìn o, àtàwọn tí ó ń ṣàtìlẹ́yìn fún o, gbogbo wọn bá yarí pé láéláé tó bá máa jẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ pé kò ní ṣeé ṣe wípé kí a mú ààrẹ láti south ń bí látọ̀dọ̀ wa ń bí, ẹ ti dàwérú, ẹ ti lọ́mọ látòkè ọ̀yà, ẹni tó jẹ́ alága ẹgbẹ́ ò tún gbọ́dọ̀ wá látòkè ọ̀yà. Ìyẹn Iyorchia Ayù, ó ní kó kọ̀wé fi ẹgbẹ́ sílẹ̀ kán wá fi ẹlòmíì sí.
Wọ́n wá ti gbé gbèsè nígbà tán fà títí títí níbi tán fà dé lọ́wọ́lọ́wọ́ báyìí, díẹ̀ náà ló tó nù nǹkan ní nǹkan. Tẹ́ bá tún fẹ́ gbọ́ èsì tí Wike sọ, Wike tó fi lé ẹni tó ń ṣe ẹ á dà pé ẹ máa lọ ra ìwé ìròyìn. Nígbà tí Sẹ́nitọ́ Walid Jibrin tó jẹ́ alága olùfọkàntán ẹgbẹ́ PDP, chairman board of trustee, ló bá kọ̀wé lẹ̀ pé ìdí tó fi kọ̀wé lẹ̀ ni pé wàhálà tá à ń fa ti pọ̀ jù, kágbé wọn lọ ṣàṣedànù, ẹ̀kọ́ má dàrọ pé kàkà kókó mọ́ṣẹ́ ṣẹṣẹ àfi ṣàwàdànù ni. Àwọn gómìnà bíi 18, 17 náà lọ bẹ Wike mú wálẹ̀ dẹ̀ńlẹ̀ rọ́ọ̀lẹ̀ ṣe kinní kan, ó mọ̀ táyọ̀ ìtakàngó mọ̀ ìyarí náà mà ní. Bàbá ìwà wò pé kóun kúkú ẹ̀kan kọ̀wé fi ipò tóun wà sílẹ̀, kóun ṣílẹ̀kùn fún ẹlòmíì kó wọlé kó wá jẹ́ alága ẹgbẹ́ àwọn. Ṣùgbọ́n ẹni tí wọ́n fà kalẹ̀ wà bára Wike ní ẹ má fi nà wá àmọ́ jẹ. À ń sọ nípa alága ẹgbẹ́ òṣèlú àwọn àti ààrẹ méjèèjì lè wá látòkè ọ̀yà. Nígbà tí wọ́n bá jókòó tí wọ́n fẹ́ sọ̀rọ̀, ta ló fẹ́ ṣaṣojú ìsàlẹ̀ ń bí àwa sáùtù bí, ta ló fẹ́ ṣaṣojú wa? Tóun sọ yéhùn o, kò ṣeé ṣe káwọn méjèèjì wá látòkè ọ̀yà. Gbogbo nǹkan tó máa ṣe ó máa wà ní ìbámu pẹ̀lú tó ń ṣe lókè ọ̀yà ni. Ìjọ wo la fẹ́ bá dé? Ibo la fẹ́ bá dé? Ibo la fẹ́ bá yàrá já lórí ọ̀rọ̀ ẹlẹ́yà òmẹ̀yà, ẹlẹ́kùn òjẹ̀kùn, ẹlẹ́gbẹ́ òjẹgbẹ́, ẹlẹ́sìn òjẹ̀sìn nínú òṣèlú Nàìjíríà? Wọ́n ti sọ, wọ́n ti pẹ̀tù, wọ́n ti pàrọwà. Bàbá yìí sì yarí náà ni, àwọn tòkè náà sì tún yarí ìpè bọ́n ṣe fẹ́ tó lélẹ̀, ìpè ńgbà tán ti ní ààrẹ aṣojú ẹgbẹ́ àwọn gẹ́gẹ́ bí ààrẹ Àtíkù Òkè Ọ̀yà, aṣojú alága ẹgbẹ́ olùfọkàntán Òkè Ọ̀yà, ìsàlẹ̀ ń bì ní South ló ti wá, tán wá ní pé alága ẹgbẹ́ ráúráú, political party chairman gangan Òkè Ọ̀yà. Bó ti yẹ pé kì í ṣe Òkè Ọ̀yà pátápátá, ṣùgbọ́n Òkè Ọ̀yà náà ṣì ní, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí Òkè Ọ̀yà náà kà wọ́n kún. Kwara ń bí gan pè rẹ̀ lókè Ọ̀yà, kí wàá ní ẹ fẹ́ kí la fẹ́ máa ṣe kọ̀ǹtàkọ̀ǹtà sí ẹ wá ní kínní Òkè Ọ̀yà ni gbogbo wọn láwọn wà àbí. Ẹ tábà sì ní gbàgbé ńgbà kan Àsàbà ń bí Western Region ló wà ńgbà kan ní Àsàbà wà ń bì ńgbà kan West ló wà o. Torí ńgbà tí bàbá Awólọ́wọ̀ dá iléèwé ẹ̀kọ́ sílẹ̀ ní 1950 kíni nọ́gbà yẹn lọ́dọ̀ wa bí 57 and 58 ń ta kánú ìwé ni kíá làwọn ti ń fò láti Onitsha wá sí Àsàbà torí ẹ̀kọ́ ọ̀fẹ́ náà ó tàn dé Àsàbà. Ẹ jẹ́ ká lè agbára káwọn nǹkan tó ní fún wa ń bẹ̀ ká ṣàlàyé ṣe ń tẹ̀síwájú. Tẹ bá fẹ́ kàkà gbádùn ẹ lọ ra ìwé ìròyìn. Mo sọ pé díẹ̀ tó nù nǹkan ní nǹkan, ẹ mọ̀ sọ mí lẹ́nu. À ń bọ̀ ná, ẹ má gbé kúrò ń bẹ̀. Àwọn tó ń ṣẹlẹ̀ lọ́lọ́kùnjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ètò ààbò tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ló ti ń wáyé lórí ẹ̀. Ó dà pé ó ti fẹ́ máa hàn dé díẹ̀díẹ̀. Ṣé ní ọjọ́ mélòó kan sẹ́yìn, bí ọ̀sẹ̀ tó kọjá ní ìbẹ̀rẹ̀ oṣù yìí ni ìròyìn náà jáde wípé ẹni tí ó jẹ́ alàgàtà láàrin ìjọba pẹ̀lú àwọn tó ń jí àwọn èèyàn tí wọ́n jí èèyàn kó nínú ọkọ̀ ojú irin tí wọ́n kọlù ní ọjọ́ 28 oṣù kẹta ọdún yìí, ìyẹn Malam Tukur Mamu, wípé ọwọ́ ṣìkún òfin tẹ̀ ní Egypt lọ ní airport Egypt ní Cairo. Ó sọ ìdí tóun fi ń lọ, bí ẹ̀ sọ ibi tóun ń lọ nígbà tọwọ́ ṣìkún òfin tẹ̀. Àwọn ọlọ́pàá tọ̀hún náà mú, kì í ṣe Nàìjíríà o, àwọn agbófinró tọ̀hún náà mú ṣìkún báyìí ni wọ́n mú òun àti ọmọ àtìyàwó ni wọ́n rìnrìn àjò lọ síbo wọn náà lọ Mẹ́kà fún kínní lẹ́sà hajj, ẹ̀yẹ wọn lọ gbàdúrà ní Mẹ́kà. Nígbà ìdí táwọn yẹn fi mú àwọn ṣàlàyé, wọn ló jẹ́ bí agbódegbà àbí tó mọ̀ nípa bí alamí fún àwọn ẹgbẹ́ Adúnkokò mọ́ni Sinai terrorist ní Cairo lọ́hùn. Wọ́n ṣe kó fín ẹ̀ báyìí náà bá ra mú. Ṣèbí Nàìjíríà ló ti yan fanda, ló ti ń wọlé, ló ń jáde, ló ti ń sọ báyìí láyé fẹ́ ṣe o, kíní kan náà máa ṣe o, àwọn bájọba sọ o, wọn fi yè kan lẹ̀. Ṣùgbọ́n tó wá ní àwọn kan wà tó dàbí pé bàbá ìlẹ́bọ lẹ́rù. Wọ́n yẹ pé bí àìsílẹ̀ ológbò ìlédìílé èkúté àbí bẹ́ẹ̀ kọ́ ni gbẹ̀gìrì ẹ tọ̀ sáwo ní Cairo, àmì èkúté ẹ tọ̀ sí gbẹ̀gìrì ní Cairo. Àwọn ti Nàìjíríà wà ní kò sí Nàìjíríà mọ́. Àwọn wo ni àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ DSS náà bá kán lu ilé ọ̀gbẹ́ni yìí. Kí náà lọ ṣe ń bẹ̀? Àti fóònù àti laptop àtàwọn ìwé, wọ́n ṣá wọ́n gbọ́n lé ẹ̀ yẹ́bẹ́ yẹ́bẹ́ yẹ́bẹ́. Wọ́n náà ń wá nǹkan kan. Kí náà ń wá? Ó lè jẹ́ pé àkókò yìí ni wọ́n lọ wá nǹkan gbà tán mo lókè ọ̀yà lọ́hùn. Pàtó ń wọlé wọ̀de fún yín láàárín ẹ̀yin àti agbésùmọ̀mí ẹ̀ sọ̀rọ̀. Tẹ́ bá gbàgbé, Malam Tukur Mamu, ó jẹ́ consultant fún Gumi, tó jẹ́ pé òun ló ń àpẹ́ ó ti dìde, kàǹgárà ni o, kàǹkárò ni o, gbogbo àwọn tó ń jí kó Chibok ni o, bàbá Gumi ni olóyin ọ̀gbẹ́ni ni consultant fún. Nígbà tí Gumi wá rò pé wá wáwọ́ ẹ̀ wálẹ̀ díẹ̀, ó wá ti ẹlòmíì síwájú. Ẹni tó tó wá tẹ̀síwájú wá jẹ́ consultant ẹ̀, tó sì jẹ́ pé ọ̀kan tó yẹ pọ̀n tó tún ní ìwé ìròyìn tí wọ́n ń pè ní Desert Era and ẹ̀yẹn wà ní ìpínlẹ̀ Kaduna lọ. Òun ni iṣẹ́ tọkùnrin yìí ń ṣe. Ẹni tó ń ṣe consultant fún stẹ, ó wàwọ́ wálẹ̀, ó kúrò lórí àlééfà, òun bọ́ síbẹ̀. Kí wá ó túmọ̀ sí pé kì í ṣe Nàìjíríà nìkan náà ti ń ṣe nǹkan tó ń ṣe. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n nídìí táwọn DSS fi lọ bẹ̀ náà lọ túlẹ̀ lẹ́yìn tán mú ní Cairo lọ́hùn. Wọ́n náà ó dàbí pé owó bíi ₦2 billion kan tí ó gbà láti fi ṣe bóyá ìjọba, bóyá àwọn èèyàn ní kí ìjọba mú owó yẹn wá, àwọn èèyàn ò yọjú, òun náà rán kó lọ gbowó yẹn wá lọ́wọ́ ìjọba kí wọ́n lè taari àwọn èèyàn jáde. Tó bóyá yẹn náà wà lára nǹkan tó fi kàn báyìí. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí, tó bá ti ń kúrò lọ́hùn, kó wá jẹ́jọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin èèyàn wa nílé, mo mọ̀ pé onílàákàyè nìyí. Bóyá tí mò ń sọ bóyá kò yé mi gan, bóyá èmi gan ò gbọ́ dáadáa ni. Ṣé ó jẹ́ pé ìgbà tó gbà tán mú lọ́hùn ní Cairo tí ò sí Nàìjíríà náà ṣe wà rí mú ní náà ṣe lọ wọnú ilé ẹ̀? Àwọn tó wà lágbègbè yẹn, wọ́n ní mọ́tò tán kó wá sí ilé tó ń gbé ó tó 50, àbáwọn èèyàn 50 DSS, gbogbo wọn tó ń pè ní nǹkan ogun, ìbọn ni, ìkìjà ní tìmúra ni, èyí tẹ́ fojú rí àti tẹ́ fojú rí, gbogbo ẹ̀ náà kó lọ sílé ẹ̀ lẹ́ni tó lóun lọ àjẹ́. Ọkùnrin ibẹ̀ ló ń gbé tó ń lọ tó ń bọ̀ tó yan fanda o. Wọ́n jọ ń pè wọ́n sọ gbogbo ẹ̀ o. Nígbà tán wá múná wá kó Hilux ní jíìpù, oríṣiríṣi ọkọ̀ náà kó lọ síbẹ̀, jìnnìjìnnì bára àdúgbò. Àìgbà tó di pé ilé túkọ̀ náà wá ọ́fíìsì àti ilé ẹ̀ náà lọ ṣe kinní kan. Pẹ̀lú nǹkan tí wọ́n fi tó wa létí báyìí, ọ̀gbẹ́ni yìí wọ́n ní tó bá ti dé láti ibi tó wà náà, tó bá yọ̀ǹdẹ̀ ní Cairo, á padà sí Nàìjíríà láti wá jẹ́jọ́. A sì tún béèrè lọ́wọ́ àwọn DSS, ó ṣe jẹ́ lákòókò tán mọ́ ní Cairo náà ẹ̀ ṣe gbégbèsè. Ìgbà ẹ̀mú tó tẹ̀ tún lọ ilé ẹ̀ ní bí aago 12:30 òru ni wọ́n lọ ilé ẹ̀. Wọ́n ní ìjàkùmọ̀ kí rìn di ọ̀sán, ẹni abire rìn di òru, kí ndé tán lọ lọ́sàn tó jẹ́ alẹ́ náà lọ. Bàbá yóò sí nílé pẹ̀lú àwọn ọmọ ẹ̀ méjì tó jọ lọ, ẹ̀ tó jọ rìnrìn àjò lọ Mẹ́kà, àwọn tí ì padà. Àwọn ìyàwó wọn tó tẹ ìyàwó ẹ̀ méjì nìkan ni wọ́n yọ̀ǹda, ṣùgbọ́n ọmọ àti bàbá, àwọn ọmọ àti bàbá àwọn ṣì wà lọ́hùn. Ẹ jẹ́ ká máa ṣe eré o kó lè dáa, tọ́lá pé táyé bá kàn kó ṣayé eré ni. Pẹ̀lú gbà tí ẹ pé gbogbo ń kó gìràgìrà lọ, Toyota Hilux, Toyota Highlander, gbogbo jíìpù aráyémáyé pẹ̀lú àwọn ohun ìjà oríṣiríṣi tán kó lọ ilé ẹ̀ láti lọ ṣe kíni, torí wọ́n fẹ́ lọ tú ilé ẹni tó fẹ́ mú gòsí sí ilé o, wọ́n fẹ́ lọ túlé ẹ̀ ní o, náà kó gbogbo ẹ̀ lọ. Nígbà tán ní gbogbo nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́, kí ndé tí wọ́n lọ máa dojúkọ àwọn agbésùnmọ̀mí èyí tá à ń sọ pé wọ́n yọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́nu. Gbogbo wọn tó yọ Nàìjíríà lẹ́nu, Ọlọ́ọ̀bẹ Elédùmarè á bá wa tú wọn láṣìírí. Àṣírí wọn tiẹ̀ ti tú báyìí, ó ti ń túbọ̀ díẹ̀ díẹ̀. Èyí la máa fi lọ sí ti ọ̀rọ̀ ti àwọn epo wa. Wọ́n nígbà tí ọ̀rọ̀ epo wọn tó wá ń pariwo, àwọn Nigeria Midstream and Downstream Petroleum Regulatory Authority, wọ́n mọ̀ ní ká mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ipe ìdí tí epo wa tó jẹ́ pé jálá tó ń ta epo ó dọ́gba káàkiri. Hey, wọ́n ní federal government pays ₦103 billion subsidy. Owó tí ìjọba àpapọ̀ ti san gẹ́gẹ́ bí owó ìrànlọ́wọ́ epo yìí, òun ni ó fún wa láǹfààní àti oore ọ̀fẹ́ pàtàkì láti máa rí epo rà ní iye kan náà. Ẹ dákun torí ọlọ́gbọ́n, ẹ̀yin tẹ́ ń lo mọ́tò, ẹ̀yin tẹ́ wà à ń rọ̀ yín ni ká lè fàbọ̀ jẹ́ fún àwọn aráàlú padà. Gbogbo ìpínlẹ̀ tẹ́ bá wà, iye tẹ́ bá ń ra jálẹ̀ epo, ẹ dákun, ẹ fi ṣọwọ́ sí a sórí ẹ̀rọ alágbèéká yìí. Ẹ fi ṣọwọ́. Tẹ́ ẹ bá mọ̀ tẹ̀, ẹ pè èèyàn kókó bá yín tẹ̀. Tẹ́ ẹ ní mọ́tò tẹ́ sì ń repo, bẹ́ẹ̀ bá tiẹ̀ ní mọ́tò, ẹ lè ní jẹnẹrétọ̀, torí ẹ̀rọ iná òkúkú dúró déédéé. Ẹ̀rọ mọ̀nàmọ́ná, ẹ̀rọ amúnáwá gbogbo wa ń pàpà ń lò, kì í ṣe bíi tèmi, àdúgbò tèmi iná dúró déédéé o, ṣùgbọ́n à ń san yáàtì inú owó náà. Ó ti yé, à ń san kí ni yáàtì nígbà tó yẹ pé wọ́n ti já owó wa láti 125,000 unit báyìí, 101 là ń tá bá ti san 5,000, 101 náà máa fún wa, 101 wax àbí náà máa fún wa. Unit wa is 101, láti 120 ó ti di 101 náà máa fún wa. Ibẹ̀ kọ́ là ń bọ̀rọ̀ lọ. A ní pé kẹ́ ẹ máa fi àtẹ̀jíṣẹ́ tẹ́ ẹ bá ń ra epo ní àwọn ìpínlẹ̀ tí ẹ̀yin bá wà. Ẹ pé ìpínlẹ̀ Kaduna mọ́ wa, Tudun-Wada ni, oye báyìí ni mò ń rà. Ẹ̀yìn Àbújá mọ́ wa o, Gwagwalada ni o, iye báyìí mo rà. Ogbó Èkìtì ni mo wà o, Òkè Mẹ́sì ni mo, iye báyìí là ń ra. Ṣé epo tiẹ̀ wà lókè Mẹ́sì mi ti ẹ̀ rántí? Ṣùgbọ́n ìlú wa bí ìlú yàyà mi ni mo lè tó bá wù mo lè sọ. Ibo ni Ọ̀tún Èkìtì ni mo wà. Oyèbádé, èló náà repo lọ́dọ̀ yín lẹ́tìnú ẹ̀sọ́ ẹ̀fíṣọwọ́. Ìṣàgámù mo wà ní Sábò Ṣàgámù tọ̀dọ̀ mi lógùn State, iye báyìí ni mo rà, ẹ fi ṣọwọ́. Ìpínlẹ̀ Èkó mo wà ní Mushin ní iye báyìí ni, Agége ní iye báyìí ni, ẹ fi ṣọwọ́. Ibo tún ní Badagry, ẹ fi ṣọwọ́. Ẹ̀pẹ́, ẹ fi ṣọwọ́. Àgbọ̀wá àfẹ́mọ̀, Ìkòròdú àfẹ́mọ̀, ẹ máa fi ṣọwọ́ sí wa. Tá a bá fi máa rí bíi 10, àwa fi hàn lójú pé iye táwọn ilé ìsọ̀kan ní àríra níye tí wọ́n pè ó. Ẹ bá túbọ̀ rawọ́ ẹ̀bẹ̀ sí wọn ní pé ká máa dúpẹ́, ṣùgbọ́n àwa wá rawọ́ ẹ̀bẹ̀ sí, àfẹ́ máa ráyé, àfẹ́ máa repo níye tá à ń rà. Tabadẹ̀ tó fẹ́ rà, a fẹ́ ríra ní àkókò, kì í ṣe pé onìkan afẹ́fẹ́ ìdáná gan ó ti di kíni gbàǹkangbì. Ìyẹn ní ti abala àkọ́kọ́ lórí àwọn ìròyìn tó hàn dé nínú àwọn ìwé ìròyìn wa. Ẹ jẹ́ ká délé agbára, ẹ̀yin náà lọ sẹ́hun mímu àbí kẹ́ lọ wá nǹkan fi sẹ́nu, torí èmi náà fẹ́ sẹ́mi sọ́fun káwọn nǹkan tán ní fún wa ní agbára. Tá bá máa padà dé, Ká Sálàyé sì ń tẹ̀síwájú lórí ṣókíṣókí nínú àwọn ìròyìn tó hàn dé nínú àwọn ìwé ìròyìn wa. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀.
Yorùbá ló láṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn. Bẹ́ẹ̀ sì ni àjòkò ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́. Bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú. Àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì. Àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n. Ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà? Lẹ́yìn Adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá, à ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Àwọn àdúgbò kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní ìlú Òṣogbo gangan, àwọn àdúgbò náà bí àdúgbò bo Òkè Fíà, Akíndẹ̀kọ́, Alẹ́kúwọ́dọ̀, ní kòpẹ́kòpẹ́ yìí wọ́n gba àlejò ìwọ́de ìfẹ̀hónúhàn tí àwọn constabularies náà pè wọ́n, ọlọ́pàá Tí wọ́n ṣe lórí kíni owó oṣù wọn tí wọ́n san. Àwọn tó ń ṣèwọ́de wọ́n máa tó 480 náà bọ́ sí gbòòrò náà ṣèwọ́de pé wọ́n sanwó oṣù àwọn. Owó oṣù mélòó ni wọ́n wá jẹ wọ́n? 18 months, oṣù 18. Ẹ̀yẹn ni pé ọdún kan àtààbọ̀. Ẹ jẹ́ ká wọ́n mú lẹ́yọ kọ̀ọ̀kan o. Báwo náà ṣe ń jẹun? Báwo náà ṣe ń wọ mọ́tò? Báwo náà ṣe ń tọ́jú ìyàwó, ọmọ ńkọ́? Àbí tó bá yàtà ìyá ẹni wọ́n ń gbowó kóbẹ́ lójú títì, ẹni ń gbowó rìbá lójú títì. Ọmọ mi tí ọmọ ọ̀rẹ́ mi kan tá a sọ̀rọ̀ ẹ̀ lórí prógráàmù ńgbà kan tó lọ sáàbù ní Ìkirè tí wọ́n dúnrún nǹkan kan mọ́ ẹ́. Tẹ́ bá mọ nǹkan tí ojú wa rí lórí ọ̀rọ̀ yìí, ó dáa náà, ó dáa. Nígbà tí wọ́n wá jẹ wọ́n lówó ọdún kan àtààbọ̀ tí wọ́n san fún wọn, tó wá di pé wọ́n fi wá ṣèwọ́de, ṣé àwọn ọ̀gá wọn wọn mọ̀ pé wọ́n sanwó oṣù fún wọn tó fi nǹkan tó fi ṣèwọ́de ni o? Ṣé gómìnà mọ̀ pé wọ́n sanwó oṣù? Àbí ọlọ́pàá ń tẹ̀lé gómìnà jáde, kò ń tẹ̀lé House of Assembly speaker jáde? Wọ́n tún ṣe ìdìbò ní oṣù kelo náà ṣe náà, oṣù kẹfà, oṣù keje, ìdìbò tán ṣe ń bẹ̀, ṣé wọ́n tẹ̀lé wọn jáde? Àwọn ọlọ́pàá òṣìṣẹ́ wọ́n lẹ́yìn gbogbo àwọn táwọn ṣiṣẹ́ ń gbà náà gan, owó àwọn wọn tí ì fáwọn èèyàn owó ṣé kí náà ṣe ń pè náà, ad hoc activities rárá, ad hoc náà ni pé ẹ lọ ṣiṣẹ́ yàtọ̀ sí nǹkan tí ó yẹ kẹ́ ṣe. Wọ́n náà ti sanwó ìyẹn náà fún wọn, allowances wọn wọn san. Náà bá gbé páálí, "All we are say, pay us our salary," láàrin nílé láàrin àwọn ọlọ́pàá, àwọn tó yẹ kí wọ́n máa dáàbò bo aráàlú, wọ́n ti gbé páálí báyìí pé wọ́n sanwó àwọn. Ńgbà tí wọ́n bá gbé ìgbésẹ̀ báyìí, àwọn oníṣẹ́ láabi tán bá rí wọn, tán bá fà wọ́n mọ́ra, tán fún wọn lówó, ṣé ńgbà tí wọ́n bá jí àwọn èèyàn kó gan nínú civilian bus mẹ́rin márùn-ún tó yẹ pé lára tó ń fún wọn lówó lójókòó síwájú ẹ̀, tán bá dé checkpoint, kí ni wọ́n máa sọ? "Ah, ranka dédé sir, ride on," kọ́nà máa sọ, wọ́n kàn máa ru àwọn èèyàn lọ ni. Tàbí tó bá rí i pé wọ́n ń ṣe jàgídíjàgan bì kan, àwọn tó ń fún wọn lówó, tán bá rí wọn bẹ̀, kí náà máa ṣe? Ọlọ́pàá ya gbójú sí ibòmíì, abágbálẹ̀ ságbójú nígbà tó jẹ́ pé ẹ̀ fún wọn ní owó oṣù. Kára tán lè máa sọ ọlọ́kọ̀ọ́dé ẹ́ láyéláyé ìyẹn commissioner police ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀ ń dojú ti iṣẹ́ ọlọ́pàá, ẹ̀yin kẹ̀ níbo lẹ́jọ́ ìṣẹ̀lẹ̀ eléyìí ilé ẹ̀ wá bàbá ẹ ní sùúrù, ẹ mọ́ dàrú ẹ̀ láṣà mọ́. Ó yẹ kẹ́ ti túnú lé ń ṣe kẹ́ tó bọ́ síta. Wọ́n ti kó síta bí ọmọ ọjọ́ 8 báyìí. Ṣé ẹ̀yin gba salary? Ẹ̀ gba salary? Àwọn tó wà ní abẹ́ yín tán bá yín ṣiṣẹ́, ẹ̀ mọ̀ pé wọ́n gba salary. Kò ṣeé ṣe. Ọlọ́pàá mọ́ wọn lára bí nǹkan mi, wọ́n mọ owó tọrọ bí nǹkan mi. Bàbá wa kí ẹ, wetin you chop remain. Tó bá lọ kí wọn, wetin you chop remain ni. Àwọn àti àwọn bàbá wa, àwọn ọba wa, wọ́n tiẹ̀ lẹ́tọ̀ọ́ sí yẹn, ṣùgbọ́n ọlọ́pàá, wetin you chop remain, wetin you chop remain ni. Kò sí ni ẹ̀yin ọ̀gá wọn, ẹ mọ̀ pé wọ́n gba salary, ẹ wá ní kí wọ́n gba ọ̀nà tó tọ́ láti béèrè ọdún kan àbọ̀, ọ̀nà tó tọ́, ọ̀nà tó fẹ́ fi béèrè pé ẹ dákun, ẹ fún wa ní ẹ̀tọ́ wa. Nǹkan tó tiẹ̀ tó wá sọ tó dàbí kì í ṣe ọ̀rọ̀, ó máa dàbí ọ̀rọ̀ àwàdà, ṣùgbọ́n nǹkan tó dùn wọ́n ni wọ́n sọ. Wọ́n ní àwọn ọlọ́kadà alátàpùpù tó ń fi àtàpùpù ṣe òwò àti àwọn oníkẹ̀kẹ́ nàpẹ́pù, wọ́n ti fẹ́ àwọn oníyàwó tán, àwọn bá wọn fẹ́ yàwó àwọn báyìí, nítorí nígbà táwọn bá rówó filẹ̀ ńlé àwọn ti rí kẹ̀rì owó ojúmọ́ ni tó bá ti fẹsẹ̀ ralẹ̀ lọ gáràjì àbógbé wọn, má wọ̀ọ́rí àgbà lọ fi lè ṣebẹ̀. Wọ́n bá tún ṣebẹ̀, ọkọ náà tún jẹ nínú ẹ̀, ọmọ á jẹ nínú ẹ̀. Ìyàwó ń fowó àlè wá tọ́jú ọkọ nulẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ibo la fẹ́ bá yàrá já báyìí? Ṣé ẹni tó ń fún ìyàwó ilé ní owó, ṣé ọ̀fẹ́ ló ń fún un? Àbí wọ́n sọ pé àwọn bàbá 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 wọ́n ti jẹ ìran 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 wọn kan lówó, òun náà ni kó wá gbà? Ṣé ojúbọ̀rọ̀ ni àbí lọ́fẹ̀ẹ́ ló bá dé? Làwọn èèyàn sọ pé láéláé lọ́wọ́ táwọn wáyọ̀ kan bá ń kó owó àwọn. Ẹ wò, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ tí wọ́n sọ lóríṣiríṣi, ṣùgbọ́n yẹ ká wò ó náà nínú ọdún yìí, ó ti lemọ́lemọ́. Bí inú oṣù tó kọjá, ìpínlẹ̀ Kwara ó wáyé ńbẹ̀.
Wọ́n sọ ńgbà yẹn náà ni wọ́n ní kò jọ́. Ní ọdún yìí bí oṣù kẹta wọ́n gbìyànjú láti daṣẹ́ sílẹ̀, wọ́n ní kò rí bẹ́ẹ̀. Àwọn tó ń ṣe abẹnugan nínú ìgbìyànjú ìgbésẹ̀ láti daṣẹ́ sílẹ̀ táwọn ọlọ́pàá ń gbé ńgbà náà, àwọn bíi méje ni wọ́n padà, àbí mẹ́sàn-án ló pàdánù iṣẹ́ wọn. Bí bá ṣe ń sọ àgbọ́ látẹnu wọn, ṣùgbọ́n àwọn tó ṣẹlẹ̀ sí gangan wọ́n sọ pé torí táwọn ṣe ń gbà náà náà ṣe gbaṣẹ́ lọ́wọ́ àwọn. Ó ti ń jáde bọ̀ ń sìn, ó rí bẹ́ẹ̀ o, kò jọ bẹ́ẹ̀ o, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó mọ̀ ti fẹsẹ̀ méjèèjì ṣe kíni, ó ti fi ń dúró, ó ti ṣe gàtẹ́gàtẹ́ báyìí o. Nítorí àwọn tó yẹ kán jẹ́ aláàbò fún ìlú, ebi ń pa wọ́n, wọn ò ríbi sùn sí. Àwọn tó yẹ kó máa mójútó ààbò ìlú, ebi ń pa wọ́n, wọn ò ríbi sùn sí. Àbí ńgbà tíyàwó ti di pẹ́ tó lọ gbówó wá láti ta, ńgbà tó bá dé kí ló máa sọ? Gẹ́rẹ́ ni pé ẹ jẹ́rìí àwọn obìnrin kan, ẹnu wọn mú bí abẹ́ ni pé ṣọ́kùnrin nìwọ ìpè rẹ̀ ṣá, ẹ jẹ́ lọ wá kúnṣẹ́ ọwọ́ yín. Ayé ìgbà kan náà ń kọrin fúnyàwó pé jẹ́wọ́ ọ̀bùn ká dáṣọrú ẹ̀. Obìnrin tí ń kọ́ fọ́kọ náà sì pé jẹ́wọ́ ara ẹ̀ ká lè mú bá ṣe máa yanjú ọ̀rọ̀ ẹ̀. Ọ̀rọ̀ ti wá di pé eégún ti wá ń pàdé àpòpọ̀, ọ̀rẹ́ ti pàdé kúdà báyìí, ṣe ló wá ń lé eégún, eégún kọ́ ló ń lo ẹ̀gbá láti fi lé àwọn èèyàn. Ẹ dákun torí Ọlọ́run, ṣé a sì ní ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà tó wá jẹ́ pé dípò kí nǹkan máa gbèrú díẹ̀ díẹ̀ sí àti ẹ̀wá ríbì kan tó ṣe pàtó? Ọmọléèwé tó kàwé tó kẹ́kọ̀ọ́ gboyè, ó lọ bínú padà ju sátífíkẹ́ẹ̀tì ẹ̀ sílẹ̀ nílé ẹ̀kọ́ pé ẹ bá mówó tí mo fi kàwé, pálí yín nì kò wúlò fún mi. Agbésùnmọ̀mí ń wọlé ń wọ̀de, ó ń pè lọ pè bọ̀, owó tó ń gbà yìí lọ́wọ́ agbésùnmọ̀mí wọlé wọ̀de bó ṣe wù ú. Alàgàtà láàrin agbésùnmọ̀mí àtijọba ìyẹn náà ṣe ó yan fandafanda, ó kówó jọ títí owó tó yẹ kán fi ṣàǹfààní fáráàlú, kí ló ṣe? Ó ń kó lọ òkè òkun, ó lọ ṣe lẹ́sà àjì, wọ́n ṣe bígà àjì tán kò tẹ́ lọ́rùn, ó tún lọ ṣé ẹni tó ń ṣiṣẹ́ láabi irú à. Ọlọ́run wa mà ní sùúrù o, Ọlọ́run ní sùúrù o. Alábàjọ táwọn oníṣẹ̀ṣe fi sọ pé ẹ fáwọn náà láàyè kó mọ gbàdúrà. Èmi sọ à ń sọ lórí ètò Ká Sálàyé, bóyá kẹtẹ fáwọn náà lọ́lùdé, bóyá ọjọ́ kan tán béèrè fún yẹn, tán bá jọ kó gbogbo ẹ̀ pọ̀, tán gbégúnlẹ̀, tí wọ́n rán gbogbo ẹ̀ sórí afẹ́fẹ́ pé ẹni tó bá ti yọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́nu, orílẹ̀-èdè Nàìjíríà ní Jerusalem wa o, tó bá ti ń yọ lẹ́nu, tó ní aráàlú lára, tó ń kówó náà jọ, tó di fẹ̀rẹ̀, ó di Dubai, ó di fẹ̀rẹ̀, ó di Saudi, owó tí àwọn èèyàn tẹ́bi ń pa àwọn èèyàn, táwọn èèyàn rí kan ṣe, owó ẹ̀jẹ̀, ó tún kó lọ Saudi, ó lọ́n lọ ṣe lẹ́sà àjì. Irú àdúrà òun nìyẹn fẹ́ lọ gbà? Àti sọ́lẹ́ orí ètò yìí, ọlọ́pàá náà ti bọ́ síta yìí sìn. Ṣé ń gbà tẹ́lẹ̀ ó dá mi lójú ọ̀gbẹ́ni, ó ṣeé ṣe kó lọ́lọ́pàá tó ń gbà rìn, ó lè ti máa sanwó ọlọ́pàá tó ń tẹ̀lé lẹ́yìn. Ó ṣeé ṣe. Ṣé Gumi ò ní ni ẹ rí pilot tó ń tẹ̀lé ni? Ah, hey, láyé ìgbà tí Gumi tó tí Gumi ń Gumi, tí Gumi ń Gumi, ah, tẹ bá rí ẹ̀ńtọ́ra jẹ báyìí, ó gbé kẹ́hìn ní Fáṣọlá kẹ̀, ọmọ jẹ́jẹ́ ní Fáṣọlá à ń bọ̀ dé ń bò. Gómìnà, mo dárúkọ gómìnà ìpínlẹ̀ Èkó, àwọn gómìnà tó fẹ́ fara pa díẹ̀, àwọn gómìnà ìpínlẹ̀ gentleman ni wọn láwọn nígbéraga rárá, wọn ń yọra wọn lẹ́nu. Àwọn ìpínlẹ̀ náà yòókù náà máa ń ṣe bẹ́ẹ̀, mi náà kì í ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n Èkó lèmi wà, Èkó ni mo rí, jẹ́jẹ́ ni, ọmọ Èkó ni. Bẹ́ẹ̀ ni ìyẹn ní tẹ́lá yẹn o. Ní ìta wọn fẹ́ pẹ̀kẹ́lù táwọn fi kásẹ̀ lé ńlẹ̀ pátápátá lélẹ́yìí, ó fẹ́ fara pẹ́ ohun tó fà á táwọn ọlọ́pàá tó fi ń di pé ọlọ́pàá ti ń fẹ̀hónú hàn báyìí o. Wọ́n ti wá ń sọ fún wa báyìí wípé Nàìjíríà ti ń wọnú ọ̀wọ́n gógó tí kò dúró, tó dúró gbandi, ọ̀wọ́n gógó nǹkan tó dúró gbandi. Kí ni òyìnbó wọn náà tiẹ̀ lò fún náà? Wọ́n ní stagflation. Ṣe pé inflation wà tí nǹkan lọ sókè, tó ń lọ, tó bá ti gbẹnu sókè báyìí kò ní gbẹnu wálẹ̀. Ẹ̀ ń sọ fún mi pé ó ń ṣẹlẹ̀ káàkiri àgbáńlá ayé. Ó dáa, gẹ́gẹ́ bí nǹkan tí mo kà tó ṣẹlẹ̀ ní Great Britain, wọ́n ní fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn 40 ọdún, inflation lọ sí 10% fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn 40 ọdún. Ẹ wá sọ Nàìjíríà gbẹgẹ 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 ni oṣooṣù oṣooṣù bíbò. Nǹkan tó bá lọ rà lọ́jà ní ṣọ́ọ̀bù àdúgbò ẹ̀ láàárọ̀ yìí, kó wá tún nílò ẹ̀ ní ọ̀sán, kó wá jẹ́ pé bóyá ètò gbẹ̀yìn ìkan ẹyọ kan tó kù yẹn ni wọ́n tà fún ẹ, kó wá padà lọ lọ́sàn-án, kó ní à mo fẹ́ lọ ọjà, mo ti pè wọ́n, wọ́n bá mi gbé bọ̀, ẹ fọkàn balẹ̀. Wọ́n wá padà dé, wọ́n wá padà láti lọ rà.
O kò sí ìdánilójú pé iye tó ra ti àárọ̀ yẹn òun ló máa rà. Tangerine lásán, ₦200 lẹ́yọ̀ kan lẹ́kọ̀ọ́. Mo bá débẹ̀, mo bá fẹ́ ra, bá ní 250. Mo ní kí ló dé 250 báwo? Màmá náà ti fi 1,000 lé páálí kan. Dákun, wọ́n fi 1,000 lé páálí tangerine kan, owó máa fẹ́ tẹyọ kọ̀ọ̀kan ní two two fifty fifty naira lórí ẹyọ kọ̀ọ̀kan padà. Ṣé pé àgọ́ ò mọ̀ ṣírò? Wọ́n ti wá sọ fún wa sí pé tá a bá gbé ìgbésẹ̀ tó nípọn wípé ọ̀wọ́n gógó tó dúró gbandi báyìí sójú kan ó ń bọ̀ o lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn wo náà sọ fún wa? Lagos Chamber of Commerce and Industry, òun ló fi tó wa létí wípé pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, agriculture kò gbèrú, kò gbòkè, ó wà ní 1.2% ìyẹn agriculture, ohun ọ̀gbìn. Ọmọ iléèwé tó lè kẹ́kọ̀ọ́ gboyè ṣe nǹkan ọ̀gbìn, ó lọ bínú ju sátífíkẹ́ẹ̀tì lẹ̀ pé òun ò ṣe bọ́. Ìyẹn o. Nígbà tí wọ́n tún sọ wọ́n ní pé ṣé kí ni industrialization bí wọ́n náà pè é, ẹ jẹ́ ń wò, ẹ jẹ́ ń wò, ẹ jẹ́ ń wò, ẹ jẹ́ ń wò, kí náà ti pè é ná? Wọ́n ní agriculture 1.2% growth ló ní láti bí ọdún mélòó. Wọ́n ní manufacture 3%. Ẹ wá ní nǹkan wọn. Kí nìkan tá à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà? Igi ìtayín ń kó wọlé ní imported ní igi ìtayín. Èyí tẹ́ ń rí ní eatery tẹ́ máa jẹun tó yẹ kẹ́ mẹ́yọ̀ kan tẹ́lẹ̀mí àkóbi 10 kó sápò, torí wọn pé wọ́n máa tún nílò ẹ̀ ńlé nílé oúnjẹ tẹ́ ń lọ káàkiri. Tẹ́ bá dípò kẹ́ mẹ́yọ̀ kan kó 10 bù sápò. Ń kó wọlé látòkè òkun ní àṣẹ Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ló ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Dunlop Nàìjíríà ó ti lọ. Ẹ lọ sógbó àwọn rọ́bà wa, ibi tá a gbin rọ́bà sí Ìkẹ́nnẹ́ ni Arárọ̀mí Òbù, ẹ lọ ọbẹ̀. Igi rọ́bà mi ti ṣubú lulẹ̀, ó ti tóbi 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 tóbi, ó ti súnmí súnmí súnmí, wọn rí gbà. Ike kékèké tán gbé sí yẹn tán fi ń gba omi yẹn, ah, ńgbà kan NTA ló ní advert yẹn ló ń gbà yẹn pé tán ti ń fi kíní fa kíní yẹn báyìí, ẹ̀hẹ́n, tí ó jẹ yẹn máa kán báyìí. Ẹ tí mọ wọn yẹn lọ ṣe excursion bẹ̀, ẹ ṣe máa mú un lọ. Ń bò jẹ́ pé gbogbo holiday lesson ni, àkókò iléèwé lesson ni. Wọ́n bá lọ láago 7 àárọ̀, ó dago 7 alẹ́ kan tó wọlé. Weekend rẹ̀ ẹ̀ ráyè káwọn ọmọ tiẹ̀ jáde, kò sí yẹn. Ọ̀wọ́n gógó ni o gbogbo ẹ̀. Wọ́n wá ní pẹ̀lú gbogbo eléyìí tí agriculture zero zero ní one point kíni percent zero ní, manufacturing zero ní, a ṣe nǹkan kan, à ń kó gbogbo ẹ̀ wọlé ni. Wọ́n wá ní pẹ̀lú bó ṣe rí gbandi kan ni o, pẹ̀lú bí nǹkan ṣe máa lọ sókè, inflation wa máa dúró sójú kan ni, ó máa stagnant pa ni tí ò ní lọ. Ó kàn máa di pé ọlọ́mọdé àwọ̀ recess lọ́wọ́ tá a wà yìí. Tá a bá wọ̀ pẹ́rẹ́, wọ́n wá láwọn sector yòókù gan, wọ́n tiẹ̀ tán tiẹ̀ ń rákòrò, tán gbìyànjú láti gòkè, 5% péré ní tiwọn náà. Kí wọ́n èwo ni ìyàtọ̀ nú gbogbo wọn? 1.2, 3%. Àwọn yòókù, ẹ̀ka yòókù, ICT tó gbóyún pariwo gan kò gbé pẹ́ẹ́lí ní 5% gbogbo nǹkan tiraka ni. Agbára káká Ọlọ́run mú kúrò lọ́rọ̀ wa. Ọ̀rọ̀ agbára káká Ọlọ́run ti mú kúrò lọ́rọ̀ wa. Ìgbésẹ̀ tó yẹ ká gbé ni pé káwa náà wá gbìyànjú láti rí i pé àwa nǹkan ṣe. Oníkálukú ló fẹ́ tajà, owó kọ́ lọ́yàn máa fi rajà tó máa tà. Ọ̀rọ̀ agbésùnmọ̀mí ló ń lọ káàkiri, àwọn kan tó ń lọ patí, wọ́n tún jí wọn gbé. Ẹ má gbàgbọ́n tó lọ patí, patí tán lọ ẹ̀, wọ́n máa ṣọ ẹbí o, aṣọ ìnáwó, wọ́n máa ṣọ ìnáwó ẹgbẹ́jọdá, wọ́n gbé fún télọ̀. Àbí ńgbà tó bá ti di pé ọ̀rọ̀ patí kò ṣeé lọ mọ́ láti ìpínlẹ̀ kan sí mi, ó bá àmọ́ aṣọ wọn níbẹ̀ rà, àwọn aláṣọ ráṣọ tà. Ńgbà tá aṣọ taṣọ télọ̀ káwọ́ lẹ́rán á máa wòye. Ṣé a rí i pé okòwò ó tún dẹnu kọlẹ̀ sí ni? Nítorí kíni? Ọ̀rọ̀ ààbò. Nítorí kíni? Ìjọba tó yẹ pé wọn ò bìkítà, nǹkan ṣáà máa yáwó wọlé ni, kọ́ máa yáwó, kọ́ máa tún fi san salary. Ìyẹn dọ̀rọ̀ ọjọ́ mi lórí ètò Ká Sálàyé. Ẹ jẹ́ ká délé agbára, torí tó ń ṣẹlẹ̀ yìí, ó ti ń ta pa kúrò ní àárín wa báyìí o, torí àwọn iléeṣẹ́ kan wọ́n ti di kíni, wọ́n ti wá wíńgì, wọ́n ti tóbi báyìí. Ẹ jáde délé agbára, tá a bá padà dé, àwa fi tó yín létí abala tá a fẹ́ pẹ̀kẹ́lù ní ráńpẹ́ lórí ètò Ká Sálàyé lónìí. Ẹ kú kàlẹ̀ lóde.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn Mọ́nímọ́ní àwọn bàbá wa mọ̀ọ̀yàn mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé o. Àníkàkọ́wọ́ fi tó yín létí fún gbogbo àwọn tá a bá ń gbìyànjú wípé a máa tẹ ọkọ̀ bàálù létí, ẹ fọkàn balẹ̀. Àwọn tó fẹ́ máa ṣọ ẹbí náà, ẹ fọkàn balẹ̀. Aṣọ ẹbí lélẹ̀, gbogbo alágbọ́dọ̀ dáṣọ tó rà wà lára àwọn ọmọ ẹni tí a máa sọ̀rọ̀ lé lórí ní ẹ̀yìn ọ̀rẹ́yìn lórí ètò Ká Ṣàlàyé lónìí yìí. Ibi tá a fẹ́ mẹ́nu bà pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ nínú àwọn okòwò wa, èyí tá à ń sọ ìdókòwò àti okòwò wa, ó ní ṣe pẹ̀lú ọkọ̀ aviation industry, ìyẹn àwọn tó ń rí sọ̀rọ̀ bàálù, ìwọlé ìwọ́de, wọ́n ń ta ìwé tẹ́fẹ́ fi ra, tẹ́fẹ́ fi fò ní gbogbo ọ̀la fẹ́ pẹ̀kẹ́lù ní ráńpẹ́. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ìjọba ti pàṣẹ fún Nigeria Civil Aviation Authority báyìí. Irú àṣẹ wo náà pa fún wọn? Wọ́n ní iléeṣẹ́ bàálù kí bàálù kankan, agency kankan tó bá fẹ́ ra tíkẹ́ẹ̀tì, tó fẹ́ fò láti orílẹ̀-èdè Nàìjíríà lọ síbo, London ni o, France ni o, Kenya ni o, Egypt ni o, Saudi ni o, tó ní pé owó òkè òkun ni kí wọ́n fi wá rà. Irú owó òkè òkun wo? Dọ́làsì náà ni o, dọ́là dọ́là. Mo ti kíní ó dálẹ̀ náà tí ó dálẹ̀, pàápàá jùlọ Nàìjíríà. Ẹ jẹ́ dẹ́rìn kan pa yín. Alága ìjókòó kan tó jẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ń bọ̀ láti London, wọ́n fẹ́ wá ṣe ìgbéyàwó ń bí. Ó wá ní kí n bá ń wá lága torí èmi ò ráyè, ọwọ́ kún ilẹ̀kùn. Mo wá kàn sọ́rẹ́ mi yìí, ọ̀rẹ́ mi international òun náà, ló bá ní à ó tiẹ̀ dá dọ́là ní kan fi sanwó fóun. Mo ní kí ni wọn ò ní kó wá sí London, kì í ṣe Zoom meeting lẹ́fẹ̀ẹ́ ṣe, kì í ṣe alága onífọ́tò àbí orí alátagbà lẹ́fẹ̀ẹ́ ṣe. Òun gan ń bọ̀ Nàìjíríà ló fẹ́ wá ṣe nǹkan. Ó ní tó bá fún un ní dọ́là yẹn ló máa yanjú o. Ìjọba ti pa láṣẹ báyìí, kì í ṣe àwọn aviation nìkan nìkan máa mú, àwọn kì í ṣe àwọn ọlọ́kọ̀ bàálù nìkan nìkan mú, àtàwọn tí wọ́n ń tajà tó jẹ́ pé dọ́là nìkan máa fi sanwó. Irú alága ọ̀rẹ́ mi sìn, mo ní má kọjá yẹ bá ìjọba ti ní kán ìjìyà tó tọ́, ìgbésẹ̀ tó tọ́, ìjìyà tó nípọn àti ìgbésẹ̀ tó tọ́ kí wọ́n gbé lórí àwọn ọ̀rọ̀ yìí, tó dà yìí pé ọ̀rọ̀ dọ́là dọ́là tó fẹ́ di nǹkan míì lórílẹ̀ Nàìjíríà. Nígbà tí àwọn ìròyìn tó tiẹ̀ jáde, ibi tá a ti ń tàkùrọ̀sọ, tá a ti ń ṣe, ó wá ó tiẹ̀ wá sú mi. Mo lé mi Nàìjíríà, mi ò mi fi dọ́là rajà, mi lọ́jà tí mò ń tà tó fẹ́ fi dọ́là fi sanwó fún mi. Ó dáa, ṣé tí n bá fẹ́ àwọn tó wà lókè òkun sìn, tó bá fẹ́ ra nǹkan lọ́hùn, àwọn ọmọ Nàìjíríà tó wà lókè òkun àtàwọn òyìnbó tó wà lókè òkun, aṣáà ní business náà tá à ń ṣe pẹ̀lú wọn lókè òkun ní ìtajà ìrajà, ṣé náírà la máa fi rajà lọ́dọ̀ wọn? Tó bá ti dé London, ó lè ná náírà mọ́. Tó bá dé Canada, ó lè ná náírà mọ́. Tó bá dé Amẹ́ríkà, ó lè ná náírà mọ́. Tó bá ìmẹ̀yẹ̀ ti tó bá dé Ghana bí, ó lè lọ ná náírà. Ó ṣe wá jẹ́ pé àwọn tí wá ń bí dọ́là ṣáá ni. Ó wá ti di nǹkan tó di pé oníkálukú tiẹ̀ ṣe tán, ẹlòmíì fẹ́ lè fi ìkẹ́ ẹ̀ kó gé kó sọ di owó òkè òkun yìí. Ìjọba àpapọ̀ tí wọ́n sọ pé báwo ọwọ́ ọba tiẹ̀ tẹ̀yìn tẹ̀ wá nù ilé àtẹ̀yìn alága àdúrà, alága àjókòó, tẹ̀ ń béèrè pé dọ́là nìkan fi sanwó fún yín, tọlọ́kọ̀ òfurufú yìí o, kí àwọn tí wọ́n mójútó ọ̀rọ̀ náà kàn rí dájú pé wọ́n gbé ìgbésẹ̀. Ẹnikẹ́ni nínú wọn tó bá ní pásẹ́njà òun o, dọ́là ní kó fi sanwó, ẹ wò bóyá kan ti ilé iṣẹ́ ẹ̀ pa ni àbí kókó fẹ̀ kan gba gbowó tó wà lọ́wọ́ ẹ̀. Ẹ má gbowó tó wà lọ́wọ́ ẹ dí ààrẹ ńlẹ̀. Ẹ̀yin náà lẹ́sọ̀ lódà bó ṣe dà yìí. Onílé ní sọ́wọ́, àlejò dìsẹ́rù. Ẹ̀yin náà lẹ́sọ̀ dọ́là di nǹkan tí ààyò fún gbogbo èèyàn. Nígbà tẹ́ ẹ kọ̀ ẹ ṣe nǹkan kan láti sọ ní tí Lagos Chamber of Commerce sọ fún wa ń sìn pé agric wa zero ni, manufacturing wa zero ni.
Àwọn okòwò yòókù kékèké náà rẹ́gí ọgọ́rùn rápálá 5%. Ah, ẹni tó gba 5%, òdo kọ́ ló gbà ní ìdá 5 nínú ọgọ́rùn-ún, òdo ní òdo ń gbogbo ẹ̀. Gbogbo ẹ̀yin náà lẹ fà tí dọ́là fi lọ sókè. Gbogbo àfilẹ̀ pẹ̀lú ìjọba ṣe wá sọ yìí sìn, gbogbo ara ti gbọ́ngbà tó yẹ pé dọ́là náà fi ń ra tíkẹ́ẹ̀tì rìnrìn àjò lọ sí òkè òkun. Ìròyìn ayọ̀ ti wá dé báyìí fún gbogbo àwa tó jẹ́ pé a fẹ́ lọ síbi ayẹyẹ kẹyìn tí kìí pa fẹ́ dúró Nàìjíríà, a fẹ́ rí i pé a tẹkọ̀ létí dé Great Britain láti lọ ṣe ayẹyẹ kẹyìn fún Queen Elizabeth ìkejì, ọba obìnrin ìkejì tó jáde láyé ní ọmọ ọdún 96. Ẹ fọkànbalẹ̀, ọ̀fẹ́ ni tíkẹ́ẹ̀tì yín bá dé. Ẹlòmíì á gba tíkẹ́ẹ̀tì lọ́fẹ̀ẹ́, ẹlòmíì máa sanwó, ṣùgbọ́n náírà ló máa fi rà. Ẹ fọkànbalẹ̀. Ìròyìn tàn yóò jáde sínú ìròyìn sí gbogbo aráyé létí wípé màmá yìí láti bí ọjọ́ 3 kan tọ́jọ́jọ́ ń ṣòjó tààrà òjò ò lé ẹ̀yìn ọ̀rẹ́yìn, màmá yìí tẹkọ̀ létí, ó pààrọ̀ àdírẹ́sì, ó dágbére fún ayé níwájú ọmọ ọmọ ọmọ, ẹbí, ará pẹ̀lú àwọn olólùfẹ́, òṣìṣẹ́. Kì í ṣe pé màmá ìkérora kú àsì ń bẹ̀, ṣùgbọ́n ìròyìn tán fi tó wa létí ni pé màmá ìfọwọ́rọ̀rí kú ni. Tẹ́ bá gbàgbé, ní ìgbà tí Liz Truss tó di adarí ìjọba ìlú Great Britain, màmá yìí ó lọ́sẹ̀ yìí náà ni màmá yìí ló sì fún láṣẹ pé kó lọ kó tẹ̀síwájú nínú iṣẹ́ tí wọ́n yàn fún un, pé kó sì lọ kó àwọn tó máa bá ṣiṣẹ́ pọ̀, kó lọ kó wọn jọ. Ìyẹn ní ọ̀sẹ̀ yìí náà ni kó tó di pé àti màmá ṣe ayẹyẹ kẹyìn, ayẹyẹ kẹyìn ní ṣojú ẹ̀ ni àbí Liz ní ọmọ 47. Màmá yìí ti wà lórí oyè. Ẹ jẹ́ ká sọ díẹ̀ nípa ọ̀rọ̀ màmá. Ẹlòmíì mọ̀ nípa ẹ̀, tó ọ̀pọ̀lọpọ̀ mọ̀ nípa màmá yìí. Ìkíní, òun ni ọba tó pẹ́ jù lórí oyè ní Great Britain. Ó lò ju 70 years lọ, 70 ọdún lórí oyè, ó lò jù bẹ́ẹ̀ lọ. Kì í ṣe pé 71 ló lò, ṣùgbọ́n 70 point ni. Nígbà tó máa bọ́ sórí oyè, ọmọ ọdún 25, 25 years ni wọ́n fi jẹ ọba, ló di ọba, ọmọ ọbabìnrin tó di ọba pẹ̀lú ọkọ ẹ̀. Tẹ́ bá gbàgbé, màmá yìí ó rìnrìn jù, ó káàkiri jù, kì í ṣe pé lọ́nà tí ò tọ́ o, ó yẹ èèyàn kan tó nífẹ̀ẹ́, ó ń lọ bẹ àwọn orílẹ̀-èdè káàkiri. Àwọn Prime Minister Great Britain tí màmá yìí lò, tó lò, tó ṣojú ẹ̀, 15 ni, látòrí Winston Churchill ló ti bẹ̀rẹ̀ títí dé Liz Truss tí ó ṣẹ̀ṣẹ̀ débẹ̀ báyìí báyìí. Màmá yìí ni ó mójútó gbogbo nǹkan tí wọ́n ṣe. Màmá yìí wá já kíkanjú, kì í ṣègbà tó yí ó ṣiṣẹ́ dójú àmì ni. Ìjọ wo ni? Ìjọ Tuesday, ọjọ́ date wo ni? On the 7. Màmá yìí sì jáde láyé ní ìjọ wo? On the 6. Màmá jáde láyé ní on the kí la pè, on the 8. On the 6 ó yìí ṣe ètò ìjọba, ó wá di on the 8 ó jáde láyé. Nítorí túmọ̀ sí pé màmá yìí ṣiṣẹ́ láti ìgbà tó ti bẹ̀rẹ̀, ó ṣiṣẹ́ tí tó fi fi ìdà lélẹ̀ ni. Màmá yìí bí ọmọ mẹ́rin. Hey! Bọ́dà pé ìgbà àkọ́kọ́ nígbà tí mo gbọ́ ńgbà yẹn pé ọmọ mẹ́rin màmá yìí bí, bọ́dà pé ìgbà àkọ́kọ́ tí mo gbọ́ pé òyìnbó bímọ mẹ́rin, òyìnbó wọ́n bí jẹyọ kan àbí méjì lọ. Pẹ̀lú ipò tí ìyá ẹ̀ tún wá wà, ọmọ mẹ́rin òun ló bí. Òun bẹ́ẹ̀ sì ni òun àti àbúrò ẹ̀ nìkan làwọn òbí wọn bí. Bọ́lọ̀ ń ṣe kádàrá fún ìyá nìyẹn. Àwọn òbí ẹ̀ bí méjì, òun làkọ́bí pẹ̀lú àbúrò ẹ̀, òun wá bí mẹ́rin. Nínú mẹ́rin tó bí, ìyá ẹ̀ jẹ́ ìyá ọkọ Diana tó ti kú. Tẹ́ bá gbàgbé, bí ọ̀sẹ̀ ọjọ́ mélòó sẹ́yìn a ṣẹ̀ṣẹ̀ rántí Diana. Diana ni ìyàwó Charles tó jẹ́ ọ̀kan lára ọmọ màmá yìí. Ṣùgbọ́n Charles ti fẹ́ lómi o. Diana ti túká pẹ̀lú Charles kó tó dolóògbé. Princess Diana kó tó di Lady Diana. Ní inú ọdún yìí, nígbà tí a ń ṣe 70 ọdún tó dé orí àléfà, ayẹyẹ ní ọdún yìí, òun ló ní pé Nínú ìpàdé tó ṣe pẹ̀lú àwọn aráàlú, ó ní ẹ dákun, tó bá ṣe é ṣe tí ọlọ́jọ́ bá dé lóòrèkóòrè tó bá ṣẹlẹ̀, ìyẹn ní June ọdún yìí, pé ọmọ òun Charles òun ní ọba. Kan wá fi Camilla tó jẹ́ pé wà lára ìkan olólùfẹ́ tó dá wàhálà lẹ̀ láàrin Diana, gẹ́gẹ́ bí ìtàn ìròyìn tá a kà, ìtàn tá a gbọ́, ìpè kan fi ṣe queen consort, nítorí pé àti king àti queen wọ́n ti wà ní orí ipò báyìí. Ọ̀dọ́ wọn ò dàbí pé à ń fi ọmọ oyè 58 ránṣẹ́, à ń ju àdá, à ń ju ọkọ̀ akéde kan ká tó mọ́ba. Ètò ti wà bí ètò yíyan ọba ní ìlú Ìbàdàn yàtọ̀ sí tí ó fẹ́ dàbí ètò kọjá tí wọ́n sì jùgò wọn jàdá wọn ju nǹkan kan, ọ̀rọ̀ kájókòó ká sọ náà ni náà fi yanjú tìbàdàn. Bí ọ̀rọ̀ ọba ti ìlú Britain náà bó ṣe rí nìyẹn. Àwọn nǹkan míì tó dàbí pé ó ṣe díẹ̀ ó ní pé màmá yìí, gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, ó jẹ́ ẹni tó pé ó rìnrìn àjò káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé, gbogbo kọ́ńtínẹ̀tì mẹ́fẹ̀ẹ̀fà níyà ìdè kó tó kú. Ṣùgbọ́n ìlú tó máa ń rìnrìn àjò lọ sí jù ẹni bo ni? Canada. Ní báyìí báyìí, bí ìyá ṣe fi dà lélẹ̀ lánàá, ẹ máa síá wọ́n ti fà wálẹ̀ sí ìdajì fún ọ̀fọ̀, wọ́n náà fi ṣe ọ̀fọ̀ fún ọjọ́ 10. Wọ́n wá ní gbogbo Commonwealth Nations bíi 54 àti Commonwealth, Independent Commonwealth náà tó wà lábẹ́ ẹ̀yà ẹ̀, gbogbo náà máa fa àsíá wọn wálẹ̀. Èmi ò tí kí n tó bọ́ sórí ètò mi tí ẹ̀ rántí kí n wò bóyá a ti fa àsíá wálẹ̀ láyé Aso Rock kan lè máa fi sọ pé àwa náà darapọ̀ mọ́ wọn ní ibi ìkẹ́dùn. Ṣùgbọ́n ìyá yìí lákòótán yìí, ìyá yìí kò ṣánkú o, ìyá yìí gbádùn títí tó fi kú ni. Ara nǹkan tí ìyá yìí ṣe ni pé kò lọ sílé ìwé lọ kàwé, inú ilé náà ti wá ń kọ́ ní ẹ̀kọ́, olùkọ́ ẹ̀ inú ilé ló ti wá ń kọ́. Àbí ìyá yìí ní oṣù kẹrin, ó sì di ọba ní oṣù kẹrin ọdún 1926. Ńgbà tó dẹ̀ wá, àbí ọdún kí náà bí ná, ẹ mọ̀ jẹ́ tí nǹkan tí ò ṣe, ẹ ní sùúrù, ẹ dákun, kí wọ́n lọ sọ nǹkan tí kí wọ́n ipa tí ń gbé gbára wọn. Ó ti há ó dà náà. Nígbà tí ìyá ẹ̀ máa fi di bọ́ sí orí àlééfà, àwọn nǹkan pàtàkì tí a ní sọ nípa ìyá ẹ̀ ò ní pé ó kú ní ọmọ ọdún 96. Bàbá ẹ̀ kú ní ọmọ ọdún 66, 56 years ni bàbá ẹ̀ wà nígbà tí bàbá ẹ̀ kú. Òun kú ní 96, ní tó túmọ̀ sí pé ó fi 40 years pẹ́ láyé ju bàbá ẹ̀ lọ. Ètò tó dàbí ẹ̀ ní pé ìyá àti bàbá ẹ̀ gan ilé ọba náà ti wá, òun náà mo gbà á. Wọ́n bí ní April 21, 1926, òun ni wọ́n bí. Mo gbà á dáadáa, èèyàn ń ṣe nǹkan tí èèyàn ń ṣe awẹ́wà lórí ẹ̀. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé láti ìgbà tí wọ́n ti fi ìyá ìjòyè ní ọjọ́ kejì ọdún 1953, ìyá yìí jẹ́ ẹni tí ó kó ènìyàn mọ́ra. Ó dàbọ̀ nǹkan ni Diana fi wà jọ díẹ̀. Nígbà tí bàbá ẹ̀ kú, ó wà ní Kenya pẹ̀lú ọkọ ẹ̀, ìyẹn King Phillips. Ẹ má gbàgbé Prince Phillips, ẹ má bínú, Prince Phillips, wọ́n kú ní ọdún tó kọjá. Prince Philip kú ní ọdún tó kọjá. Màmá ẹ̀, ó ká màmá ẹ̀ lára pé aláfẹ̀yìntì òun, aláfẹ̀gbẹ́tì òun, aláfararò òun. Nígbà tí wọ́n dẹ̀ ń ṣe ọ̀rọ̀ yìí náà, ọ̀rọ̀ COVID-19 tó wà nílẹ̀, wọ́n tún dá ìyá dúró sínú ní wọ́n yóò jáde. Bóyá nǹkan tó jẹ́ kí ìrìn àjò yá kó yá kíákíá tó fi kú lélẹ̀. Ìyá ìdí ọba ní ọmọ ọdún 25, 25 years ló wà nígbà tó di ọba. Òun ni ẹni àkọ́kọ́, ọba àkọ́kọ́, ènìyàn pàtàkì àkọ́kọ́ tó ṣe àbẹ̀wò sí ìlú Ireland, Republic of Ireland, ní 2011. Òun lẹni àkọ́kọ́ tó ṣe àbẹ̀wò sí ibẹ̀, sí ìlú yẹn. Ẹ yẹ pé Ireland, ó dáa náà. Ẹ tó fẹ́ mọ tí mo tẹ́ mú rẹ́rìn sí rẹ́rìn Ireland yẹn, ẹ lọ kà á dáadáa ní àkàgbádùn. Ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé rere tí ìyá ìgbé àtòun àtàwọn ẹbí, àwọn nǹkan lóríṣiríṣi Lára kan tó sọ ẹ jẹ́ kí n sọ lè wọ́n ní ìyá lórí, wọ́n ní ìyá ìrìn àjò lọ sí àwọn tó bá fẹ́ rìnrìn àjò lọ sí ibikíbi, níbikíbi, kò nílò kí náà ń pè ìwé ìrìnnà, visa. Kò nílò ìwé ìrìnnà, kò nílò visa. Ó pé pàápàá jùlọ àwọn ìlú tí ó jẹ́ pé wà ní abẹ́ wọn, ó kàn ń wọlé jáde ni. Ní tó túmọ̀ sí pé world citizen ni ìyá. Ibi tó bá lóun bọ̀ báyìí, kíá kọ́mọ́kóbó, wọ́n ti ráyà mú pé ó yẹ mọ́ ọ bọ̀ lọ́dọ̀ wa. A dúpẹ́ o, nítorí pé nígbà tí ìyá ti papòdà báyìí, ó ṣeé ṣe kó jẹ́ pé gbogbo apátápátá náà tí a bá fẹ́ rìnrìn àjò lọ sí Great Britain, ṣọ́bù àti dọ́mọ ọmọ báyìí, kò yẹ ká náà mọ̀ gba físà mọ́, kò yẹ ká mọ̀ gba físà mọ́, ọ̀fẹ́ ló yẹ kí a máa wọlé. Gbogbo àwọn ẹbí, ará, ọ̀rẹ́, ọmọ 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 tí a fi sílẹ̀ láṣẹ Ọlọ́run Elédùmarè, Ọlọ́run á dúró ti gbogbo ẹbí wa, Ọlọ́run á dúró tì wá. Ipò tí àyè tí ìyá yìí ń dí ní Great Britain kò ní ṣòfò, torí ọmọ ẹ̀ àti ìyàwó ẹ̀ tó ní kí ó tẹsẹ̀ bọ bàtà yìí. Ọlọ́run àbá aṣalátìlẹ́yìn ńlá fún wọn. Queen Elizabeth Alexandra May Windsor, ilẹ̀ rẹ̀ níbi tẹ́ ẹ kọjú sí. À ń retí àwọn ìròyìn láti ibẹ̀ bí ètò ìsìnkú ṣe máa lọ, ṣùgbọ́n mo jẹ́rìí àwọn tiwa, aṣọ tí ń lọ, fúláwà tí. Adédìjì bá lọ lórí ètò Ká Sálàyé lónìí títí ọjọ́ mìíràn, ọjọ́ ire, ọjọ́ ayọ̀, ọjọ́ ìdùnnú tẹ́ máa bẹ́ẹ̀ mi Adéjọkẹ́ pàdé. Mo kí í pé kò ní sú wa, kò ní rẹ̀ wá, ayọ̀ Ọlọ́run á wà pẹ̀lú wa, àlàáfíà Ọlọ́run kò ní dágbére fún wa. Ẹ má gbàgbé o, ẹ darapọ̀ mọ́ wa lórí gbogbo ẹ̀rọ alátagbà wa pátápátá. Lẹ́ẹ̀kan sí, mo kí í pé ẹ kú òfìtọ́mọ ènìyàn ṣe tẹ́ ẹ fi ń tó wa létí ohun tí bí ètò ṣe ń lọ lórí Ká Sálàyé. Mo fún gbogbo wa ní àmúrelé kan, iye tí wọ́n bá ń tajà alá epo ládùúgbò yín, ẹ fi ṣọwọ́ sí mi lórí ẹ̀rọ alágbèéká 09057012081. Eléyìí ni pé tẹ́ bá ti tẹ̀ nọ́mbà tí mo pè é, kíákíá ni máa rí yẹn, kò ní dàbí tó yẹ pé gbogbo wa là ń lò nílé agbára. Ẹ ṣé púpọ̀, ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.